Ta ni Jèhófà? Bíbélì fi yé wa pé Ọlọ́run alààyè ni ó ń jẹ́ Jèhófà. Jọ̀wọ́ jẹ́ kí a jọ ka ìwé Ẹ́kísódù orí 6, ẹsẹ̀ rẹ̀ 2 àti 3. Ó kà pé Ọlọ́run sọ fún Mósè, ó sì wí fún un pé, èmi ni Jèhófà, èmi sì farahàn Ábúráhámù, Ísákè àti Jákọ́bù ní orúkọ Ọlọ́run Olódùmarè, ṣùgbọ́n orúkọ mi Jèhófà ni wọn kò fi mọ̀ mí. Padà sí kíkà. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìsìn ni ò fi orúkọ náà Jèhófà kọ́ni rárá. Kódà àwọn ilé-iṣẹ́ Bíbélì kan ti yọ orúkọ náà kúrò nínú ẹ̀dà Bíbélì tí wọ́n ṣe. Kí ló fà á? Ó jọ pé ṣe ni ọ̀pọ̀ ilé-iṣẹ́ Bíbélì àti ọ̀pọ̀ ìsìn yọ orúkọ náà Jèhófà pamọ́ nítorí òfin Ọlọ́run tí ó wà nínú ìwé Ẹ́kísódù orí 20 ẹsẹ̀ rẹ̀ 7. Jọ̀wọ́ jẹ́ kí a tún jọ kà á. Ó kà pé ìwọ kò gbọdọ̀ pe orúkọ Olúwa Ọlọ́run rẹ lásán, nítorí Olúwa kì yóò mú àwọn tí ó ń pe orúkọ rẹ̀ lásán bí aláìṣẹ̀ lé ọ̀run. Padà sí kíkà. Ìdí rèé tí wọ́n fi yọ orúkọ náà kúrò nínú ọ̀pọ̀ Bíbélì. Pẹ̀lú èyí, Ọlọ́run fẹ́ kí gbogbo àgbáyé mọ orúkọ náà Jèhófà. Báwo la ṣe mọ èyí? Jọ̀wọ́ jẹ́ kí a jọ ka ìwé Onísáàmù 83:18 kí ó lè dá ọ lójú pé Ọlọ́run fẹ́ kí o mọ orúkọ òun. Ó kà pé kí gbogbo ènìyàn kí ó lè mọ̀ pé ìwọ, orúkọ ẹnìkan ṣoṣo tí ń jẹ́ Jèhófà, ìwọ ni ọ̀gá ògo lórí ayé gbogbo. Padà sí kíkà. Ní báyìí, ó yẹ kí o ti lè dáhùn, ta ni Jèhófà?